Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò ojú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ́ ọdún bí. Ẹ jẹ́ kí gbogbo mùsùlùmí kárí ayé pé Jumot Mubarak. Jumot tòní, òun náà ni ó gbẹ̀yìn ní ọdún 1445 AH. Ẹ̀ lágbára Ọlọ́run, tí wàá fìdíwò yíjọ́ 8 á ti kíra wa kú happy new year. Á ti wà nínú ọdún tuntun àwa mùsùlùmí tá à ń pè ní 1446 AH. Ọdún náà ó bá wa láyé lágbára Ọlọ́run Ọba. Àníkù ànírùn ọdún tuntun yẹn náà kò ní jẹ́nu ẹ̀ láti ni wọ́n ti kéde kú wa. Bọ́dún 1445 AH tí ń kẹ́rù tó ti ń lọ 1445 after Hijra, ìyẹn ni pé 1445 years ní tí Ànábì ti ṣe ìjìrá kúrò ní Mọ́kà lọ sí Mọ̀dínà. Ẹ o ẹ̀gbọ́n, ọdún náà ti wá ń lọ wẹ́rẹ́dìwẹ́rẹ́ yìí, kò ní kó wa mẹ́rù lọ o lágbára Ọlọ́run Ọba. Á ṣojú wa tán láyé, àwa láàrẹ̀ yẹn lágbára Ọlọ́run. A kú múra ọdún tuntun, àwa mùsùlùmí káàkiri ayé tẹ̀ ń wò mí. Bákan náà ni pé mo kí gbogbo àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì pé a kú òpin ọ̀sẹ̀ tá a bẹ̀rẹ̀ lónìí lágbára Ọlọ́run. Bọ́sẹ̀ yìí ṣe ń pin, ayé wa ò ní pin pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní tí a mú wá sí ojú ìwòran yín láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn lórí YouTube, tá a sì jẹ́ Gbàgede Ìmọ̀ Òkúta Láwùyé Adébáyọ̀ lórí Facebook, Gbàgede Ìmọ̀_22 lórí Instagram àti Bàbá Gbàgede Ìmọ̀ lórí TikTok. Lẹ́nìí lónìí, òyìnbó Yorùbá máa kọrin kan wá ní ẹ má bàbá wọn jà o, fúnra ara wọn gẹ́gẹ́gẹ́gẹ́, fúnra ara wọn náà máa fúnra wọn lóògùn jẹ. Fúlàní ni mò ń kọrin fún lẹ́nìí, Fúlàní ni mò ń kọrin fún. Ìdí ni pé ṣé ẹ rí gbogbo ẹ̀dá tó bá ti wà láyé tó jẹ́ ọ̀tá Ọlọ́run, ọ̀tá èèyàn, wọn máa ń ṣòro mọ̀. Ọ̀tá Ọlọ́run gidi tó fojú hàn ní Fúlàní, ọ̀tá àwọn èèyàn náà sì ni wọ́n. Aburú kan ṣẹlẹ̀ láìpẹ́ yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀pọ̀lọpọ̀ wá rò pé bóyá Yorùbá ló ṣẹlẹ̀ sí, tí wọn ò mọ̀ pé kì í ṣe Yorùbá. Ẹ bá mi pàtẹ́wọ́ fún gómìnà Ọ̀ṣun State, Governor Adeleke. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn nítorí pé wọ́n ṣe nǹkan kan tó dùn mọ́ mi. Ìròyìn ayọ̀ ló sì jẹ́ fáwa Yorùbá. Ṣe rí gbogbo ẹni bá ti lóhùn ọ̀tá Yorùbá, bọ́lọ́hun ó ti máa bá wa mú wọn rèé o lágbára Ọlọ́run Ọba. Bọ́lọ́hun ó ti máa bá wa mú wọn ní kọ̀ọ̀kan ìjèjì rèé. Ìkan nínú àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá tá a mọ̀ sí Fúlàní, ó rí ikú òjijì he láti ọwọ́ àwọn ọmọ tí wọ́n bí, àwọn ọmọ tó bí. Kí ló ṣẹlẹ̀ ni pé arákùnrin kan tó ń gbé ìpínlẹ̀ Ọ̀ṣun tó sì jẹ́ Fúlàní, ta ló mọ ọdún tóun náà ti parí, ta ló mọ iye ẹ̀mí tó ti gbà tó ti tọwọ́ ẹ̀ bọ́. Ṣàdédé lọmọ ẹ̀, àkọ́bí ọmọ ẹ̀ lọ́kùnrin, ó bímọ ọkùnrin, ó bímọ obìnrin, ṣùgbọ́n àkọ́bí ọmọ ẹ̀ lọ́kùnrin sọ fún pé òun ti tójú bọ́, kí bàbá òun fún òun lówó tó tówó láti lọ́ọ́ dá okòwò tòun náà sílẹ̀, kó sì fún òun ní ẹran tó tó ẹran, kóun náà yàgbà tòun. Bàbá yìí kọ̀, kò ṣe bẹ́ẹ̀, kò fún ní owó, bẹ́ẹ̀ ni kò fún lẹ́ran. Àti bàbá àtọmọ Fúlàní jọ ni wọ́n. Ṣé bàbá yàn àti ẹ̀jẹ̀ Fúlàní, ọmọ ò ní jẹ́ Fúlàní. Ọmọ yìí.
Ó bá dẹ páńpẹ́ fún bàbá ẹ̀ bí wọ́n ti máa ń dẹ páńpẹ́ fún Yorùbá. Kẹ́ ẹ lè mọ̀ pé ìran Fúlàní, ìran kíran, ìran kíran, ìran ìran òṣì ní ìran wọn. Ó sì dẹ páńpẹ́ fún bàbá ẹ̀, ó kó àwọn ẹgbẹ́ ẹ̀ lẹ́yìn, wọ́n jí bàbá ẹ̀ gbé, wọ́n kidnap bàbá ẹ̀. Ó wá ya àwọn ẹbí bàbá ẹ̀ lẹ́nu àtàwọn ẹ̀gbọ́n ẹ̀ pé àtàwọn àbúrò ẹ̀ pé akíníká ti gbọ́, ta ló wá lè kidnap bàbá àwọn? Wọ́n sì ń pelé, wọ́n ń pe ilé láti béèrè fún owó òtọ̀ràn, owó ransom, owó gidi ló ń béèrè lọ́wọ́ àwọn ẹbí, láì kò mọ̀ pé òun ló gbé bàbá tó bí. Kẹ́rẹ́kẹ́rẹ́ ó ní pàṣírí ti tú pé bàbá òun ti dójú òun mọ̀. Wọ́n sì gbé wá sí ọ̀nà Abẹ́òkúta. Wọ́n pa bàbá wọn, wọ́n gé wẹ́lẹ́ wẹ́lẹ́ wẹ́lẹ́. Ẹ ṣe bí Fúlàní ni àwọn ọ̀ràn kíran tẹ́lẹ̀, ìwàkíwà náà ni wọ́n máa wù. Mo sọ láàárọ̀ yìí nínú Ojúmọ́ Aláyọ̀, èyí tẹ́ bàbá Ojúmọ́ Aláyọ̀ àárọ̀ yìí ẹ ti miss, ẹ lọ wò ó. Wọ́n gé bàbá wọn wẹ́lẹ́dẹ̀ wẹ́lẹ́, ó gé bàbá ẹ̀ ní kéékèèké, ó gé ẹran ẹ̀ bí wọ́n ti máa ń gé ẹran màálù, bẹ́ẹ̀ ló ti gé bàbá rẹ̀. Kò pẹ́ kò jìnnà, àṣírí wọn tú, wọ́n kó wọn nípínlẹ̀ Ọ̀ṣun. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti ń bá wọn pò tipẹ́. Ilé ẹjọ́ ní ìjẹta, ilé ẹjọ́ dájọ́ ikú fún gbogbo wọn, death by hanging. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kò fi èṣù bẹ̀gbà ẹsẹ̀kẹsẹ̀ tẹ́lẹ̀. Àìmọye èmi náà ti ṣiṣẹ́ lọ́gbà ẹ̀wọ̀n rí, tí wọ́n bá dájọ́ ikú fún wọn, kì í ṣe immediately bẹ́ẹ̀ ni wọ́n ti yá ń sáré pa wọ́n. Ṣùgbọ́n ẹ má gbàgbé wípé ní court, ní National Assembly, wọ́n ti buwọ́lù pé kidnapping o, death by hanging o ní penalty tó wà fún ẹ̀tọ́ bá ti mú kó kidnap, death by hanging ni. Nítorí ẹ̀ kóòtù dájọ́ kú fún wọn. Tí kóòtù bá dẹ̀ dájọ́ kú bẹ́ẹ̀ fún yàn, kì í ṣe immediately ni wọ́n ti yá máa sáré pa wọ́n. Fáìlì wọn á wà níbi mẹ́ta: á wà lọ́dọ̀ president, á wà lọ́dọ̀ state governor ẹ̀, á dẹ̀ wà lọ́dọ̀ àwọn prerogative of mercy. Unfortunately fún wọn, ẹsẹ̀kẹsẹ̀ ó ní governor Ọ̀ṣun State ló ti buwọ́lù. Àwọn èèyàn wá ń pariwo ńgbà tí news yẹn jáde síta, torí pé orúkọ tó ń jẹ́ orúkọ mùsùlùmí ni. Mùsùlùmí ilẹ̀ Yorùbá dẹ̀ ní máa sọ orúkọ yẹn. Ṣùgbọ́n àwọn Fúlàní, ìpínlẹ̀ Ọ̀ṣun náà bí wọn sí, ibẹ̀ ni wọ́n gbé dàgbà, ló ṣe jórúkọ mùsùlùmí tó jọ ti Yorùbá ni wọ́n fún wọn. Àwọn Yorùbá tí ò gbọ́rọ̀ yìí létí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹ Yorùbá pa Fúlàní, wọ́n ní kan dájọ́ kú fún wọn nìkan kí wọ́n ń ṣe Yorùbá o. Àwọn ọmọ bàbá yẹn ló patú yẹn o. Àwọn ọmọ bàbá yẹn ni wọ́n pa ìtú yẹn. Ọwọ́ ara wọn ni wọ́n fi ń para wọn. Bí wọ́n dẹ̀ ṣe para wọn tán nìyẹn lágbára Ọlọ́run. Wọ́n spanner lost nípínlẹ̀ Ọ̀ṣun, nílẹ̀ Yorùbá, kì í wá ṣe wọ́n spanner lost mọ́. Àwọn márùn-ún ni wọ́n kó, ni wọ́n dájọ́ kú fún. Àwọn márààrún Fúlàní ni wọ́n. Ní agbára Ọlọ́run, ó ti dẹni mẹ́fà tọ́lọ́run ti bá wa mú nínú àwọn Fúlàní yẹn kúrò nílẹ̀ Yorùbá. Bọ́lọ́run ó ti máa dẹ wọ́n síra wọn nìyẹn o. Èṣù bẹ́ṣù ó ti máa dẹ wọ́n síra wọn, téṣù ó ṣe máa ṣe wọ́n tí wọ́n máa fi para wọn tọ́lẹ̀ Yorùbá nìyẹn lágbára Ọlọ́run. Lọ́la orí olórí tí wọ́n ti gbé, tí wọ́n ti padànù, wọ́n dájọ́ kú fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Òní gọ́fúnà Ọ̀ṣun ló ti buwọ́ lùwé yẹn pé kí wọ́n lọ wọ́n yẹ lẹ́ni tí wà nígboro, ẹ lọ waste wọn dànù. Ẹ bá mi pàtẹ́wọ́ fún gọ́fúnà Ọ̀ṣun. Tẹ́ ẹ bá ṣe eré, àwa ó sọ. Bẹ́ẹ̀ bá ṣe eré o, á sọ. A ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé lára yín kọ̀ọ̀kan wà tẹ́ ẹ fẹ́ kí dùnú dé balẹ̀ Yorùbá.
Ó la ṣe ń pè láti ìjẹta ni mo ti bẹ̀rẹ̀ sí ní pé gbogbo ẹ̀yin governors wa pé ohun tí wọ́n ṣe nílẹ̀ Yíbò, ẹ̀yin náà ẹ ṣe. Ẹ bá wa dá sọ̀rọ̀ tó wà lẹ́yìn. Mo fọlọ́run búra pé Fúlàní yìí ṣe ọ̀rẹ́ wa rárá rárá sámú. Wọn ò plan dáadáa fún wa rárá, wọn ò lérò gbà pé ẹ̀yin náà ẹ wo tútọ́ pa fáwọn àgbẹ̀ wa, ẹ wo tútọ́ pa fáwọn àgbẹ̀ wa, kéèyàn wá lóun gbé àwọn yẹn níjà. Now mo fẹ́ jẹ́ kẹ́ ẹ jẹ́ ká listen sí voice note yìí. So gbogbo ẹ̀yin bloggers tẹ́ ẹ ti gbé news yẹn, ẹ wọ́n condemn Yorùbá, wọ́n condemn Yorùbá kọ́ ni wọ́n o. Àwọn ọmọ bàbá yẹn ni wọ́n ṣiṣẹ́ yẹn. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ yẹn pátá di àwọn Fulanis. Wọ́n kàn lórúkọ Yorùbá ni, wọ́n dẹ̀ jẹ́ Muslim name tí Yorùbá máa ń sọ, bíi Tájù, bí ká pé èèyàn Tájù, Tajudeen náà sọ di Tájù. Yorùbá ló máa ń sòsọ Tájù, Islamic name ni. Bíi Núrù, Nurudeen, ìmọ̀lẹ́sìn, Yorùbá ní ìpè ní Núrù. So àwọn orúkọ bẹ́ẹ̀ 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 yẹn, àwọn orúkọ tó jẹ́ Yorùbá ló máa ń sòsọ bẹ̀t Islamic name ni. Orúkọ tó ń jẹ́ nìyẹn làwọn èèyàn fi rò pé Yorùbá ni wọ́n, wọ́n ń ṣe Yorùbá o. Láti wá fìdí ẹ̀ múlẹ̀, ẹ gbọ́ àwọn voice note yìí, mò ń bọ̀.
Ẹ káalẹ́ o, gbogbo ilé, ẹ kú àtàárọ̀, a kú iṣẹ́ lónìí o. Àdúrà ó gbà ọ́, Ọlọ́run gbé wa délẹ̀ ìlérí o. Ẹ jọ̀ọ́, káwọn èèyàn tó máa sọ̀rọ̀ sí ọ̀rọ̀ yìí, issue tó wà ń bẹ̀, ọ̀rọ̀ issue Fúlàní tí wọ́n pa lówódé Ẹdẹ, kò ń ṣe wípé Fúlàní yìí ó fi màálùú jẹ oko o, kò fi màálùú jẹ oko. Ọmọ ẹ̀ gangan gan ló kidnap bàbá ẹ̀. Fúlàní, ọmọ ẹ̀ gangan gan ló kidnap bàbá ẹ̀ tó fẹ́ gba owó lọ́wọ́ bàbá ẹ̀. Ó dọ́gbọ́n pẹ̀lú àwọn kan, ó fẹ́ gbowó lọ́wọ́ bàbá ẹ̀. Fúlàní ọmọ ẹ̀ náà ni, òun ló pa bàbá ẹ̀ fúnra ẹ̀. So n tó fà á ni kì í ṣe pé ó fi màálùú jẹ oko, kò fi màálùú jẹ oko. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lówódé, àwa wà ń bẹ̀, Owódé làwa ń gbé, a dẹ̀ gbọ́ sísìn yẹn gbà yẹn. So ọmọ ẹ̀ ló gba, ló fẹ́ pa bàbá, ló fẹ́ gbowó lọ́wọ́ bàbá ẹ̀ tí bàbá ẹ̀ ò fún lówó, tí ọmọ yẹn fi lọ gbìmọ̀ pọ̀ pẹ̀lú àwọn kan tí wọ́n fi gbé bàbá yẹn, gbígbé tí wọ́n gbé. So wọ́n fẹ́ gbowó rẹ̀, ọmọ yẹn náà jọ ń sáré káàkiri láti lọ kówó lọ fáwọn ẹni yẹn ni. But at the end of the day, wọ́n padà pa bàbá yẹn. So ọmọ yẹn náà wà aware. So ọmọ bàbá yẹn ń bẹ́nu àwọn tí wọ́n dájọ́ kú fún yìí àtàwọn tí wọ́n jọ ṣiṣẹ́ yẹn. So kò ṣe pé bóyá pé wọ́n fi màálùú jẹ oko, wọ́n fi màálùú jẹ oko. So ọmọ yẹn ló fẹ́ pa bàbá ẹ̀, ló fẹ́ gbowó lọ́wọ́ bàbá ẹ̀ tí kò rówó fi sílẹ̀, tí bàbá ẹ̀ ò fún lówó. So ìní tó ṣẹlẹ̀ láàárín yẹn, gbogbo tóbìnrin yẹn ń sọ yẹn tí àwọn Mọ̀dínà ń sọ, kì í ṣe pé wọ́n fi màálùú jẹ oko. Gbogbo fídíò tó ń ṣe yẹn, irọ́ ní bẹ́ńdì tó wà ní díẹ̀ là ń sọ fún yín yẹn. Ọmọ yẹn fẹ́ gbowó lọ́wọ́ bàbá ẹ̀, bàbá ẹ̀ wá fowó sílẹ̀ fún un. Ó wá mọ̀ọ́mọ̀ kidnap bàbá ẹ̀ pé láti lè rí kan, láti lè rówó gbà jáde. So Fúlàní ni lówódé Ẹdẹ níbi ló ti ṣẹlẹ̀ lóòótọ́ ni. So bó ṣe jẹ́ nìyẹn o, Oòduà gbè wá o, ní gbé ọ̀dàlẹ̀ o. Ó tètè rówó gbélẹ̀, iná ṣe pa bàbá yìí. Ẹ ṣeun brother mi, ẹ ṣé, mo dúpẹ́ gan-an. Sẹ́rí tó jẹ́ kémi gangan mọ̀ personally, ọmọ bàbá yẹn kan wà, obìnrin ni, student mi ni, mò ń kọ́ ní school. Àwa notice pé for like 2-3 days kò wá school rárá at all. Àwa ṣe findings, àwa gbọ́ pé wọ́n ní wọ́n pa bàbá ẹ̀. Ibi táwa ti mọ ọ̀rọ̀ yẹn gangan nìyẹn. A dẹ̀ mọ̀ pé Fúlàní ni. So later la padà ń gbọ́ pé wọ́n ní ẹ̀gbọ́n ẹ̀ gangan, ẹ̀gbọ́n ọmọ tẹ́mi nǹkan student obìnrin ni, ẹ̀gbọ́n ẹ̀ gangan ló ṣe atọ́nà bọ́n ṣe lọ, bọ́n ṣe jí bàbá ẹ̀ gbé. So ó fẹ́ gbó lọ́wọ́ bàbá ẹ̀ ni, bàbá ẹ̀ ò fún un lówó. Bùrọ̀ kò fẹ́ gba, ó fẹ́ gba agbo màálù, bàbá yẹn ò ṣe kíní yẹn fún un. Ó wá fẹ́ fi ọgbọ́n ọgbọ́n láti gba owó lọ́wọ́ bàbá ẹ̀, iná fi kidnap, wọ́n kọ́ kidnap bàbá ẹ̀ ni. Ọ̀nà bí Èkó àbí Abẹ́òkúta àbí nǹkan ni wọ́n gbé bàbá ẹ̀ lọ. Ṣẹ̀gẹ́ bí ẹ̀ ń ṣe báyìí, ibi nígbà tá a get information yẹn, bá a ṣe gbọ́ngbà yẹn nìyẹn. So ìgbà tí wọ́n àtètè rówó múlẹ̀, táwọn tájọ ṣiṣẹ́ yẹn, Fúlàní náà jọ tó ṣiṣẹ́ yẹn o. Ìgbà tá yẹ́rì pé gbogbo tó táwọn bẹ̀ ó kọ mùsùlùmí ni, àwọn Fúlàní náà kọ mùsùlùmí dẹ̀ ń jẹ́.
Ṣẹ́gẹ́ mi sọ báyìí, àwọn tó jọ ṣiṣẹ́ yẹn papọ̀, àwọn yẹn gangan nígbà tí òtè tán ìgbowó wá. Meanwhile, ọmọ tó deṣẹ́ bàbá yẹn gangan tó jẹ́ Fúlàní yẹn, ọmọ bàbá yẹn gangan, òun gangan jọ ń sáré owó kiri ni. Ṣẹ́gẹ́ tí wọ́n fẹ́ dọ́gbọ́n fi absorb owó, but nígbà táwọn rẹ̀ wó tètè rówó gbélẹ̀, iná ṣe pa bàbá yẹn. Later làṣírí padà tú wípé ọmọ ẹ̀ gangan gan lọ́nà ṣẹ́ yẹn. So n tó fa àárín yẹn nu, kì í ṣe pé bóyá pé wọ́n lọ fi màálù jẹ oko Yorùbá o, wọ́n fi màálù jẹ oko Yorùbá. N tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ exactly ni mo sọ yẹn. Ọmọ ẹ̀ student tèmi ní school. So ìgbà tá a rí ní school láàrin 2-3 days ńlá ṣèwádìí lórí, a gbọ́ pé wọ́n pa bàbá ẹ̀, pé wọ́n kidnap bàbá ẹ̀ àbí kankan. So bá a ti gbọ́ information yẹn nìyẹn. So Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ o. Gbogbo àtàkùn, ọ̀pọ̀lọpọ̀ àtàkùn yẹn, Fúlàní lọ́pọ̀ náà àtàkùn yẹn, àyàfi tí Yorùbá bá ń bẹ láàárín wọn tán jọ gbìmọ̀ pọ̀ ṣe nǹkan yẹn dé ẹnìkan ló kù. Allahu alam.
So Ìfẹ́lódùn àpapọ̀, mo kí gbogbo wa. Àbí wọ́n sì ṣàlàyé yẹn, bọ́rọ̀ yẹn ṣe rí gangan náà nìyẹn, ó ṣe rí nìyẹn, torí owó díẹ̀ díẹ̀ làwa wá. A sì ní Ọ̀ṣun State yìí, kò sí nǹkan tí ń lọ tá à ní gbọ́. So ohun tó dẹ̀ ṣẹlẹ̀, Ọlọ́run tún ṣe sàkání gbogbo àwa tá à ń sọ̀rọ̀ ẹ̀ náà ló ti ṣẹlẹ̀. Torí Owódé ó jẹ́ ibì kan tó popular gan, tó súnmọ́ secretariat Ọ̀ṣun State. So ọmọ yẹn fẹ́ gbowó lọ bàbá yẹn, bó ṣe jẹ́ náà nìyẹn. So but after yẹn tí kòró yẹn gbà, lọ padà plan bí wọ́n ṣe máa jí bàbá ẹ̀ gbé. Bàtán dẹ̀ jí gbé, wọ́n gbé pamọ́ sí agbára bí àdá, inú ilé kan náà lọ gbé sí ńbẹ̀. So wọ́n lò bíi 3 days àbí 4 days after tán mú wọn náà ń ṣàlàyé gbogbo bí wọ́n ṣe rìnrìn yẹn. So ń gbé tán gbé kúrò ńbẹ̀, àmọ́ bí wọ́n ṣe tàta pòpò tán fi dé ọ̀nà Abẹ́òkúta sí Ṣàngó. So bàtán sanwó fún wọn tán pé kán release bàbá, ẹnì kan máa bọ̀ l'Abẹ́òkúta náà, júwe ibì kan fún wọn. So later náà ìpọ́nà Ṣàngó ni. So mọ́tò bàbá yẹn wọ́n bá ń bẹ̀, wọ́n dẹ̀ bókú ẹ̀ náà lẹ́yìn mọ́tò yẹn. Tó wọ́n kàn yẹ pókú yẹn wọ́n ti sá yánmọ́yánmọ́, wọ́n sá bókú yẹn lẹ́yìn mọ́tò yẹn. So bí ìrìn àjò yẹn sá ti jẹ́ látìgbà náà nìyẹn. So orúkọ ó kàn jẹ́ orúkọ mùsùlùmí ni, orúkọ mùsùlùmí ni. So ó dàbí orúkọ àwa Yorùbá náà ni. Exactly, gbogbo àwọn ọmọ yẹn wọ́n ti bí wọn síbí tipẹ́. So bí orúkọ Yorùbá ni gbogbo wọn ń jẹ́. So bí orúkọ Yorùbá ni gbogbo wọn ń jẹ́, tẹ́pẹ́ tí wọ́n bá pòkọ wọn fún yín gan, Yorùbá lẹ́ pé wọ́n. Even tí wọ́n bá sọ Yorùbá gan, ẹ̀ lànà ẹ̀rù pé ọmọ Yorùbá ni wọ́n ni. So tí wọn kì í sọ ọmọ Yorùbá. So bí àárín yẹn bó ṣe rí nìyẹn. So kọ́lọ́run fi sọ ẹ̀ sọ wa. So Ìfẹ́lódùn àpapọ̀, mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kúṣẹ́ o.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín Mariam Aláwìyé Nurudeen, ẹ̀ ń tẹ́ mọ̀ sí Mariam Onígbín, Mariam Ọlọ́fadà, Mariam Olóúnjẹ. Kò sí bẹ́ẹ̀ ṣe pè mí tí mi ò ní jẹ́ yín. Àwa là ń ṣètò ọ̀fadà tó mọ́ tónítóní, tó jẹ́ pé láti orí farm náà la ti ń process ẹ̀. Àti yọ gbogbo shaft ibẹ̀, àti yọ gbogbo òkúta pápátá, tó yẹ pé bẹ́ẹ̀ bá ṣe fẹ́, à ń ṣe tí òòrùn àti tó òòrùn, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ náà la ṣe máa fún yín. 30 packs nínú àwọn bags báyìí, àbẹ́ ẹ fẹ́ nínú àpò, kò síbi tí a lè bá yín send lè sí ni o, lókè òkun àti níbí báyìí. Àwọn náà la tún ń ṣe ètò ìgbín, àwọn ìgbín wẹ́wẹ́, àwọn ìgbín ńlá, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ tá a ṣe kí ń send ẹ̀ sí yín. Àwọn náà la tún máa ṣe tó tún máa dry báyìí, tó yẹ pé a lè gbẹ́ kókórókóró tá a máa send sí yín nílùú òyìnbó. A dẹ̀ tún lè bá yín send ẹ̀ ní fresh, ní frozen, bẹ́ẹ̀ ṣe ń wò báyìí, kò sí bí a ṣe lè send ẹ̀ sí yín. Àwọn náà la tún wá ń ṣètò food bundle, èyí tá a mọ̀ sí gift box, tẹ́ lè fún àwọn èèyàn yín, àwọn olólùfẹ́ yín, àwọn ẹbí yín. A lè bá yín send ẹ̀ sí wọn ní gbogbo àyíká Nàìjíríà pátápátá. Àwa náà láti wá ń ṣètò oúnjẹ tẹ̀lé há níbi party ni, ẹ̀ ń ṣòkú ni, ẹ̀ ń ṣe birthday ni, tá a máa bá yín print orúkọ yín sí àti gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ pápátá la lè print sórí àwọn àpò yìí. Bẹ́ẹ̀ bá dẹ̀ sì fẹ́ nínú àpò, a lè bá yín ṣe sínú àwọn pack kéékèèké. Tẹ́ bá ṣe fẹ́, ẹ jọ̀ọ́ ẹ kàn sí wa lórí aago wa tẹ́ ẹ̀ ń wò lórí screen yìí. Ẹ lè kàn sí wa lórí WhatsApp, lórí Instagram, lórí Facebook àti email address wa. Ẹ ṣeun.
Ẹ káàbọ̀ padà. Ṣé ẹ ti gbọ́ báyìí? Ṣé ẹ rí pé wọ́n fi ọwọ́ ara wọn, wọ́n fi ṣe ara wọn ni? Bẹ́ẹ̀ ni, wọ́n fi ọwọ́ ara wọn ṣera. Wọ́n ṣe máa máa fi ọwọ́ ara wọn ṣera wọn nìyẹn lágbára Ọlọ́run Ọba. Wọ́n ṣe máa máa fi ara wọn, wọ́n ṣe máa máa fi ṣe ara wọn nìyẹn ní agbára Ọlọ́run. Mo tún gbọ́ ìkan lénìí wípé ṣe rí kinní kan wà fún àwa Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ wa ò tí fẹ́ gbàgbọ́ sẹ́ pé Fúlàní ò ṣe èèyàn rárá, kò sí èèyàn lára wọn, wọn ò ṣe é bá ká máa sọ pé à ń bá wọn dá lọ́ọ̀, ẹ má fẹ́ràn jẹ kó ẹ jẹ́ àjọ máa ṣe papọ̀. Àbá Fúlàní ṣe papọ̀ o. Àwọn tí wọ́n ń kígbe pé kí Fúlàní máa lọ, ṣé wèrè ni wọ́n ni? Ṣé àrò pé wọ́n gọ̀ ni? Wọ́n ọ̀gọ̀, wọ́n mọ tó ń ṣe, torí pé a ti gbé wọn. Ó dáa, ṣé ìta àgbọ̀ ìṣòdà bàbá tó bí nínú? Torí pé àwọn ò mọ̀ ju kidnapping lọ gbèsè ayé wọn, àwọn ò mọ̀ ju ìjíyàn gbé lọ, wọn ò mọ anything ju kọ́ jíyàn gbé. Ní táwọn wà fún nìyẹn, kọ́ jíyàn gbé, kí wọ́n gbowó, kí wọ́n pààyàn dànù. Gbogbo èèyàn ló máa ń jọ màálù lójú wọn, torí màálù ni wọ́n ń jírí, ni wọ́n ń bá sùn, ni wọ́n ń bá jí. Kí ọ̀kan wá rò pẹ̀lú àwọn yẹn, they will turn a new leaf, turn a new leaf. Ìtọ́ tiẹ̀ sọ pé àwọn repentant, àárín wọn pa burú wọn ni wọ́n padà lọ nú ẹ̀. Wọn ò ever repent kankan. Mo wá gbọ́ lẹ́nìí pé Èkìtì State Commissioner, wọ́n ní wọ́n fẹ́ bá àwọn Fúlàní àtàwọn àgbẹ̀, wọ́n fẹ́ bá wọn dialogue. Ní ó mà ṣe o. Ẹ tí torí handwriting on the wall. Èkìtì urges farmer herders harmony to ensure food security. Mo rẹ́rìn rẹ́rìn rẹ́rìn. Harmony èwo? Fúlàní sọ fún yín pé òun fẹ́ wà harmony pẹ̀lú ẹ̀yin Yorùbá? Àwọn ará wọn gan wọn wà harmony pẹ̀lú àwọn àtàwùsá, ká tó wá sọ pé Yorùbá lẹ̀lẹ́bi tó jẹ́ pé a jìnnà sí wọn tẹ́rẹ́tẹ́rẹ́ ni. Àwọn tọ́rọ̀ wọn tiẹ̀ fẹ́ dọ́gba díẹ̀díẹ̀ tí wọ́n ti colonize wọn, ò harmonize pẹ̀lú wọn, wà harmony pẹ̀lú wọn, ká tó wá sọ pa wá. Ẹ sà ní ìlú Èkìtì, ẹ̀yìn àgbàdo sẹ́yìn gbà ni o. Bẹ́ẹ̀ bá lọ ń fọkàn sí pé Fúlàní ó máa ṣe dáadáa sáwọn àgbẹ̀ yín, irọ́ tó tóbi lẹ̀ pa. Ẹ pàṣẹ kí wọ́n dáná fún wọn yá. Anybody tó bá lọ fẹ́ràn jẹ́ kó wọn, kí wọ́n dáná fún yá ni. Ọ̀rọ̀ harmony kankan ò ṣẹlẹ̀. Òkè, ẹ jẹ́ nǹkan mú bọ̀. The Ekiti State government has committed to proactive engagement with farmers and others to prevent clashes, aiming to enhance food security in the state. The Commissioner for Agriculture and Food Security, Ebenezer Boluwade, speaking on Thursday at a 2-day training, ìyẹn lánàá, for the State Peace Committee for Farmers and Other State Project, Farmers and Others, State Project Implementation Unit and other stakeholders, said the state will do right things to ensure crop farmers and others coexisted peacefully. Ṣé níbi nílẹ̀ Yorùbá yìí? Ẹ jẹ́ n summarize tá à ń sọ ni pé wọ́n ní ní ọjọ́ Àlàmísì àná tó lọ yìí, wọ́n ní bàbá tí orúkọ wọn jẹ́ Ebenezer Bolúwapé, tí wọ́n jẹ́ kọmíṣánná fún nǹkan ọ̀gbìn, commissioner for agriculture ní ìpínlẹ̀ Èkìtì, wọ́n ní wọ́n ti ń bá àwọn Fúlàní àtàwọn àgbẹ̀, wọ́n bá wọn ṣe meeting. Báwo ni wọ́n ṣe lè jọ ṣe pọ̀? Kéèyàn sọ pé kí iná àtomi jọ ṣe pọ̀, ṣọ́ lè ṣọ̀rẹ́ láéláé? Rárá o. Omi ní poró náà jò kàtàkàtà ní pojú ní poró ọ̀gbẹlẹ̀. Iná làwọn, omi làwa, á lè jọ ṣe pọ̀ láyé, á máa pa wọ́n náà ni. Pẹ̀lú ògo Ọlọ́run, bá ṣe ń gbé wá lódindi làwa náà máa gbé fún wọn padà. Iná làwa, gbogbo agbára wọn, Yorùbá ni ó máa bomi pa, inshallah. So kẹ́ wá sọ pé lóòótọ́, gẹ́gẹ́ bí olórí ìlú, èèyàn gbọ́dọ̀ wá báwo ni àjọṣepọ̀ ṣe lè wà láàrin àwọn ọmọ ìlú, báwo ni ìfọ̀kànbalẹ̀, ìfàyàbalẹ̀, peace ló ṣe fẹ́ wáyé. Òótọ́ ni, ṣùgbọ́n kì í ṣe pẹ̀lú Fúlàní sáà. Fúlàní ò ready láti bá Yorùbá wà ní peace rárá. Ní tí wọ́n bá wá mission wọn, wọ́n ní mission nílẹ̀ Yorùbá.
Mission wọn ni pé báwo làwọn ṣe máa jí àwọn èèyàn gbé, làwọn ṣe máa gba ransom lọ́wọ́ wa. Èní nìyẹn. Bàbá wọn Usman Dan Fodio, ohun tí ò lè achieve tán, báwo làwọn ṣe fẹ́ achieve ẹ̀, ó làwọn wá fún. So no matter, kò sírú meeting tẹ́lẹ̀ bá wọn ṣe fún peace, irọ́ ni ó, wọn ní jẹ́ kí peace dùn, torí tó wà lórí ẹ̀mí wọn gangan ni pé báwo ni gbogbo ilẹ̀ Nàìjíríà ṣe máa dẹrú fáwọn. N tó wà lórí ẹ̀mí Usman Dan Fodio nìyẹn. Báwo làwọn ṣe fẹ́ gba Nàìjíríà fún Fúlàní. Ohun tó gbìyànjú nìyẹn láti achieve. Ó dé achieve ẹ̀ dé gbogbo ilẹ̀ Haúsá, ṣùgbọ́n òun ò bọ́ sílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ti àwọn ọmọ ẹ̀, mo gbàgbé orúkọ ẹ̀, tó bá tó jẹ́ òun ló pa Ààrẹ Ọ̀nà Kakanfò àkọ́kọ́, ìyẹn Alimi. Alimi náà ni, Alimi gangan ni, Alimi gangan ló pa Àfọ̀njá. Alimi yẹn gangan fúnra lára lára rẹ̀ tó dìde tán pé sẹ́ẹ̀ ó di dandan káwọn pa gbogbo ilẹ̀ Yorùbá run. At the end of the day, kí ni wọ́n bá bọ̀? Kí ni wọ́n bá bọ̀? Ọlọ́run Ọba ló gba Yorùbá lọ́wọ́ wọn, ló jẹ́ kógun yẹn mọ sóṣogbo. Ìbẹ̀rẹ̀ gan ló yẹ kó máa pè lólúwa fi mọ́. Tó bá jẹ́ pé wọ́n lè lọ conquer Òṣogbo, kọ́ conquer Ọ̀ṣun, wọn bọ́ sí gbogbo ilẹ̀ Yorùbá tó kù. By now, àwọn ọba wa ń tó ń jẹ nílọrin náà bá máa jẹ ní gbogbo ilẹ̀ Yorùbá. Emir náà là bá máa gbọ́ bíi ti lọrin. Ìyẹn làwọn náà tún wá rise up nísìn ni wọ́n sọ pé àwọn tún fẹ́ ṣe. So governor kan ìbá ṣe meeting pẹ̀lú wọn, ẹ̀ bá má ṣe meeting pẹ̀lú wọn, ọmọ àlè tán fẹ́ yà náà náà yà. Ohun tó máa padà ṣe ni wọ́n máa padà ṣe. Ìyí tó dáa jù ní Yorùbá, decision tí Yorùbá ti make pèsè àbá Fúlàní ṣe mọ́, a kì í ṣe kan náà, ẹ jẹ́ kí wọ́n máa bá tiwọn lọ. Let them leave Yorùbá land. If they cannot live in harmony with us, if they cannot live in peace, ẹ jẹ́ kí wọ́n máa, tó bá ti rí pé àwọn ò lè bá wa gbé pẹ̀lú àlàáfíà, ẹ jẹ́ kí wọ́n máa bá tiwọn lọ. Fúlàní ò dẹ̀ lè gbé pẹ̀lú àlàáfíà pẹ̀lú wa. Wọ́n fẹ́ máa, wọ́n ń wá láti wá ṣe ọ̀gá lé wa lórí, láti wá kó wa lẹ́rú ni. So gbogbo meeting tẹ́ ẹ bá wọn ṣe yìí, to me is a waste of time. Kí ni àwọn fact tí mo ní tí tó máa sọ báyìí? Ó kàn dùn mí pé fídíò yẹn, ó dùn mí pé Haúsá lẹni yẹn sọ, ṣùgbọ́n bá bá rẹ́ni tó wà nílé tó ń wò mí tí wọ́n gbọ́ Haúsá dáadáa, torí Ọlọ́run, tí n bá ka nǹkan yìí tán, màá wá ní kán play fídíò yẹn, màá ní kán play fídíò yẹn, kẹ́ ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ tí mo pa pátá nínú tí mo fẹ́ kà yìí, kẹ́ ẹ gbọ́. Ẹni bá gbọ́ Haúsá, ẹni ẹ pèsè ẹgbẹ́ ẹni kó túmọ̀ nǹkan tí Haúsá yìí sọ, tí Fúlàní yìí sọ. Haúsá ló sọ, káwọn èèyàn tó wà bẹ́ẹ̀ lè gbọ́ mission àwọn nílẹ̀ Nàìjíríà. Fúlàní ni o bẹ̀ tó gba Haúsá, Haúsá ló sọ ọ̀rọ̀ yẹn. So everybody tó bá gba Haúsá lè máa túmọ̀ ìtumọ̀ tí wọ́n fún èmi ni mò ń fẹ́ kà yìí. Arákùnrin kan ní ọmọ Fúlàní, ó ní pé iṣẹ́ tí Usman Dan Fodio ṣe kù ó làwọn wá ṣe, the unfinished work of Usman Dan Fodio. Ó níṣẹ́ tí Usman Dan Fodio ṣe kù ó láwọn wá achieve ẹ̀. The Fulani in the past few years are in our minds and news for the wrong reasons. The banditry that has plagued the northwest countryside in the north today, Fulani in popular parlance connotes the cattle Fulani, whom I humorously classified as Fula naturalists in my 1999 column, unlike their cousins, the town Fulanis. Fula domestic chores who have enjoyed and partook in building civilizations across West and Central Africa. Ìyẹn Fúlàní. Fulani naturalists have very limited contact with civilization. Their life is defined by cattle and forest. Ẹni yìí sọ pé ó wà lórí ọkàn òun ìgbésí ayé àwọn Fúlàní àtàwọn àṣìṣe táwọn èèyàn rò pé wọ́n ṣe. Àwọn tẹ́ ń pè lágbésùmọ̀mí, Àwọn ni wọ́n wà ní North West ní Nàìjíríà lónìí. Fúlàní ni wọ́n ń pè wọ́n. Fúlàní tí wọ́n kẹ̀rẹ́, wọ́n pín àwọn Fúlàní sí méjì. Àwọn kan wà tí wọ́n ń jẹ́ Fúlà. Ẹ lọ wọnú Ta ni Fúlàní, mo sọ síbẹ̀ náà bẹ́ẹ̀, àwọn ìran Fúlà. Ó láwọn Fúlà yìí, ó ní wọ́n ń pè wọ́n ní àwọn Fúlà daran, ìyẹn ni pé Fúlàní tí wọ́n da ẹran. Ó láwọn ọ̀ràn kejì àwọn, ó làwọn tí wọ́n jẹ́ pé táwọn Fúlàní, àwọn tó jẹ́ pé àwọn wọ́n ríran, wọ́n dẹ̀ kàwé nínú àwọn. Oníṣẹ́ wá rí àwọn Fúlàní nationalist yìí ó, yẹn ni pé àwọn tí wọ́n jẹ́ darandaran nú àwọn yìí, ó ní tiwọn o, ó ní wọ́n jìnnà tefetefe sí tí wọ́n ń pè ní civilization, wọn ò ríran rárá. Ó ní pé ìgbésí ayé wọn, kí wọ́n da màálù, kí wọ́n sì, ó ní màálù ni wọ́n ń jí sùn, ni wọ́n ń jí rí. Bákan náà ni pé inú igbó ni púpọ̀ nù wọ́n ń gbé. The master, the cow, the master of the Fulani naturalists is their sole merchandise and currency. It defines their geography. They follow the master to wherever its interest of pasture and water lead, thus denying them a permanent address or nationality, but assuring them over the centuries of an enduring economy that sustains their republican dispositions and freedom from political subservience of numerous city states and empires. Ó lọ́gàá wọn ó ní màálù jẹ́. Ọ̀gá wọn tí í ṣe màálù yìí ló máa ń sọ fún wọn ibi tí wọ́n fẹ́ gbé. Níbi tó bá sì ti ń rí oúnjẹ jẹ, tó sì ti rómi, ibẹ̀ làwọn máa gbé tiwọn. Oúnjẹ àtomi yẹn lórí màálù wọn ló kọ̀ wọ́n. Wọ́n bá àgbòkò olóko jẹ́, wọ́n bá àdókò olóko rú, they are less concerned. Kí màálù wọn sá ti róko, kó ti róko jẹ, kó dẹ̀ ti rómi mu, ìtó kàn wọ́n nìyẹn. Ẹ̀yin lẹ́yìn mọ̀ kókó tẹ́ ẹ gbìn tẹ́ fẹ́ jẹ ni. Àwọn rí bí oúnjẹ ẹran tí wọ́n ní. Bẹ́ẹ̀ nìkan bá dẹ̀ ti fẹ́ disturb wọn, máa padà nù ní life tí wọn ò lè tó bẹ́ẹ̀. Ìyẹn táwọn mọ̀ nìyẹn. So àwọn tí wọ́n ń tẹ̀ nìkan dialogue pẹ̀lú rèé o. Ìgbésí ayé àwọn tẹ̀ nìkan dialogue pẹ̀lú, kò sí nǹkan mi jù kí Yorùbá decide sẹ́, ká dúró lórí decision wa pé yóò ti tó, enough is enough. Ṣáwọn tó ti palẹ́gùn ní ká sọ ni? Ṣáwọn ọmọ wa tó ti jí gbé ní ká sọ ni? Ṣáwọn òbí tó ti sọdá láìlọ́kọ mọ́ ní ká sọ? Àbíyàwó tó ti sọdá láìláya? Àbáwọn ọmọ tó ti sọdá láìlóbìí? Níbòmíì, Fúlàní apọkọ apàyàwó àtúpọmọdí, wọ́n á pò dídí ìlú kan run ṣáàtì. Ẹ lọ Gàngàn, ẹ jẹ́ káwọn ará Gàngàn wá ròyìn Fúlàní fún yín. Ẹ lọ Mẹ́kọ́, ẹ bá bọ̀ lógùn State, ẹ lọ Jẹ̀bú, ẹ káàkiri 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 ilẹ̀ Yorùbá. The best thing, the best decision lásìkò tá a wà yìí ni kó ní kálukú sọ pé ìná, torí pé gbogbo ìgbà ni wọ́n máa ń jẹ́ kó yé wa pé kò sí nǹkan táwọn bá wá sẹ́ẹ̀, àwọn wá achieve aims and objectives Usman Dan Fodio, àwọn wá continue iṣẹ́. Kí dẹ̀ ni jihad? Àwọn wá parí jihad tí Usman Dan Fodio ṣe. Ní tí jihad mean lọ́dọ̀ títí wọn, ó ní káwọn pa àwọn èèyàn run, kán gba nǹkan ẹ̀tọ́ wọn, kán gba nǹkan ní wọn. Ó làwọn bá deal. Kódà kì í jẹ́ kó jẹ́ bàbá tó bí wọn ló fẹ́ disturb wọn láti má gba ẹ̀tọ́ wọn, ready láti pa. Ó la sọ síwájú tẹ́ ń gbọ́ yẹn, ó la sọ síwájú tẹ́ ń gbọ́ yẹn. Anybody tó bá ti fẹ́ disturb wọn láti má achieve aim and objective Fúlàní, Fúlàní is ready to kill the person. Wọ́n á padànù, wọ́n á dẹ̀ achieve tó fẹ́ achieve. Ìrankíran tó tẹ́ ẹ wá ní ká máa bá tò, tá a ti ń bá tò látijọ́ yìí, ẹ wo bá a ṣe ń ṣe faradà since 2015 tí wọ́n ń pa wá nípakúpa dànù, as if pé ajé ọmọ ọ̀dọ́ sí wọn.
Fúlàní tẹ́lẹ̀, Fúlàní tí ò lajú tó wà ní igbó, àwọn táwọn Fúlàní wọn là ń bá gbé ní gbogbo ẹ̀ ṣe rọrùn gbà yẹn náà ṣe ń bímọ síbí tí wọ́n ń tọ́ wọn tá à ń rí wọn tọ́ yẹn. Bẹ̀tà àwọn káwọ́ Fúlàní wọn, ojú wọn ti wá, làwọn náà ti bọ́ sí gbòòrò. Àwọn ni wọ́n ń pa kúkúrú pa gúngùn tẹ́rìn yẹn, táwọn Fúlàní náà yà darapọ̀ mọ́ wọn. Àṣojú tó ìta bá ń jiyàn gbé. Sójọba Èkìtì, to me, ìmáa bá àwọn cannibals yìí, because they are carnivorous human being. Èèyàn làwọn sọdún jẹ́ ti wọn, kò sí tó kàn wọ́n pẹ̀lú gbèsè ayé. Wọn á pa bó ṣe wù wọ́n ni, wọn ò ka pípààyàn, wọn ò ká kún lọ́sọ̀. Ojoojúmọ́ náà rẹ́jẹ̀ èèyàn ká máa pẹran ẹ̀wá ní kó èèyàn jọ lójú. Ẹ̀yin ẹlápàtà, ẹ má bínú o, èèyàn rẹ lẹ́yìn ti yín o. Ẹ rà àwọn Fúlàní, àwọn Mọ́díbò yìí. Now, ẹni yẹn sọ pé jihad from the Fulani domesticus stock came the 19th century inventor of the Sokoto Caliphate, Shehu Usman Dan Fodio. The jihad he waged contributed in unifying Hausa land for the first time in its history and opened up for the Hausa and other lands beyond theirs and sustained an order that guaranteed the civilization opportunities of peace and industry throughout the 19th century. The Fulani domesticates, except in towns and numerous settlements they formed, have become culturally swallowed by the Hausa through the principal agent of Hausanization. The Hausawa language, thus, the ultimate fate of the Fulani domesticates in Hausa land is the acquisition of a new socio-political identity called Hausa Fulani, or just Hausa as they are collectively regarded by others. At the advent of his jihad, Danfodio looked up to the Fulani stock and appealed for their support. The Fulani domesticated answered his call from all religions of household, Borno Empire and the Gongola Valley. They became his students and barriers of his flag. Within few years, they conquered the entire Hausa state and engaged the mighty Borno in unending battles in the northeast for the next 100 years. The disciples of Danfodio and his Fulani domesticated followers enjoyed the benefit of conquest and became rulers of household and beyond until they were stripped of power by the white men. Ṣé ẹ gbọ́ báyìí? Usman Danfodio bá gbogbo wọn jà lé Haúsá pátá fún jihad. Ó dẹ̀ conquer everybody and they became the ruler of the whole Fulani land except Borno tí wọ́n jà for 100 years. A portion of Fulani nationalists answered the call of Danfodio to Islam, some to his appeal to kinship and the rest to the promise of prosperity that his conquest started to fulfill. However, the majority who were still pagans, by the account of some historians, refused to substitute their material with Danfodio, their masters with Danfodio. They stuck to the cow, lived in the forest, paying cattle tax sometimes and moving farther away from the areas under the effective political dominations of the caliphate, avoid the restraints of religions and constraints of the law. The master in the civilizations order commanded by Usman Danfodio and other Fulani domesticus cousins. Danfodio was not happy with the rejections from his cousin, the Fulani naturalists. He abandoned their chase and said, according to oral traditions, go and continue to live the life of nomads in which you will never settle down. The words of the Shehu took effect from the islands of Adamawa to the bases of Chad, Rima, Niger and Benue rivers.
The old and new Fulani naturalists enjoy the bliss promised by the interfẹ́ lò ti yọ. Ẹ má jà fìyẹn waste time. Now, ẹni yìí sọ bí wọ́n ṣe jàjà tí à ń pè ní Holy Jihad tí wọ́n jà. Usman Dan Fodio sì kápá everybody, ó conquer wọn. Kódà àwọn Haúsá, wọ́n sọ wọ́n da Haúsá Fúlàní, wọ́n sì jẹ́ olórí lórí gbogbo wọn. Ẹ lọ wo Tani Fúlàní, fíìmù tí mo ṣe, ó wà lórí ìkànnì tẹ́ ń wò yìí. Ẹ sá search Tani Fúlàní by Bàbá Gbàgede Ìmọ̀, ẹ rí gbogbo ìtàn yìí bẹ́ẹ̀. Tá a bá wá gbá àwọn ìtàn yẹn, táwa Yorùbá náà wá jókòó rẹpẹtẹ, tá a fẹ́ kí Fúlàní wá ṣe kán wá ṣe kinní yẹn tán ṣe fáwọn northerners, kán wá ṣe kinní yẹn fáwa náà bí. Is it not a taboo? Are we not going to protect our land? Ó tó ká protect ilẹ̀ wa. Ó tó káwa náà sọ pé enough is enough for Fulanis. Otherwise, tá a bá lajúlẹ̀ bá ṣe ń lajúlẹ̀ yìí, tá a bá ṣe ń fọkàn sí pé ọ̀rẹ́ ni wá, ìkan náà ni wá, we are all Nigerians, ẹ̀fọ́ kò lè lẹ́fọ̀ọ́ láwo. Sáwọn tó pa bàbá wọn, tó jí bàbá wọn gbé, tó lọ pa yìí, bàbá ta náà lè gbé náà? Bàbá ta ni wọn lè gbé? Governor kí ló ń jẹ́, Adeleke, ẹ ṣeun, mo dúpẹ́ o. Inú mi dùn gan, mi lè sọ bí inú mi ṣe dùn tó. At least àwọn ọrùn bíi bẹ́ẹ̀ tán bá ti ń dájọ́ kú fún ẹ, máa bá wa sign immediately, kí wọ́n kú dànù, kí wọ́n kú lórílẹ̀ wa. Kò jù bẹ́ẹ̀ lọ. They don't deserve mercy. These guys don't deserve mercy at all. Wọ́n yẹ lẹ́ni tí téèyàn ń ṣàánú fún. Wọ́n yẹ lẹ́ni àánú. Wọ́n yẹ lẹ́ni àánú rárá. Wọ́n yẹ ní ẹni àánú. Kí ni ká ti gbọ́? Wọ́n dé tàìdé láìpẹ́ láì jìnnà, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa kúkúrú pa. Láti 2014 downward, àti ìgbọ́rí pé Fúlàní wá conquer wa ńlẹ̀ Yorùbá. Àti ìgbọ́rí pé Fúlàní dé all of a sudden, wọ́n sọ wá dẹrú. Àti ìgbọ́rí pé Fúlàní dé, wọ́n sọra wọn dọlọ́run lé wa lórí. Bẹ́ẹ̀ tí táwọn eléyìí ń sọ lẹ́nu yìí, iná gidi ni wọ́n fọ̀ lẹ́nu. Arákùnrin tí mo ní kán play fídíò ẹ̀yẹn fún wa, ó sáà insist pé ohun tí Usman Dan Fodio ṣe làwọn fẹ́ achieve. Ó kàn dùn mí pé Haúsá ni ó sọ ló ṣe fídíò yẹn. Àwọn tí wọ́n bá gbọ́ Haúsá kọ́ bá mi túmọ̀ nǹkan tọkùnrin yẹn ń sọ. Ìyá Kẹsẹ̀tì, gbọ́ fídíò yìí. Gbogbo ìgbàlẹ̀ máa ń gbèjà àwọn Fúlàní. Ẹ ọlọ́run ṣe wọn ẹgbẹ́ Haúsá dáadáa. Ẹ wo fídíò yẹn, kẹ́ẹ̀yìn náà túmọ̀ ohun tí Haúsá nílẹ̀ táwọn Fúlàní nílẹ̀ mi sí wa. Lójú Buhari gbà tó sì wà lórí oyè, àwọn Fúlàní yẹn ti sọ pé òun ló ká àwọn wọlé. Ó dẹ̀ ní tó promise àwọn. Kí ló promise wọn? Pé wọ́n á gbalẹ̀ Yorùbá, wọ́n á gba gbogbo Nàìjíríà, àwọn náà máa ní gbogbo Nàìjíríà. That was the promise. But as soon as tó wọlé, tóun tó rí pé Goodluck ó fóun níjọba, wọn ò ṣe bẹ́ẹ̀ mọ́, wọ́n wá yarí. But you promise us the whole Nigeria. Ó ti láwọn la máa jẹ gàba lé wọn lórí. Ó ti sọ pé a máa conquer gbogbo wọn. They now started conquering us. But Yorùbá sọ pé no more. That is why tí Yorùbá fi sọ pé kò sọ̀rọ̀ o, ká lọ tiwa lọ́tọ̀, kí Fúlàní lọ tiẹ̀ lọ́tọ̀ láfẹ́. Ọ̀rọ̀ wọn restructure àtijọ́ ń gbé ìyẹn kọ́ lọ́rọ̀ mọ́. Fúlàní has beaten more than they can chew. They have done more than enough. They've caused more enough havoc. Àbúrú tó ga jù ní Fúlàní ti dálẹ̀. Tẹ́yìn governors wa bá ṣe ń rí i pé citizen wa ni wọ́n, ó sì yẹ ká sì jọ máa ṣe ẹ̀tọ́ lẹ̀ wàláì, because wọn ò ní yé pa àwọn citizen yìí lẹ́kún. Àwọn olórí bú tẹ̀ ń wò yìí, ah, Akérèlé má kárí lọ́rùn o. Àbá Akérèdọ́lù, Ṣàkérédọ́lù, Rótìmí Akérèdọ́lù, ó má kárí lọ́rùn o. Lẹ́yìn bàbá yẹn nìkan ni mo rí pé yes, ó mọ Fúlàní to the core.
Ó dẹ̀ dúró tí wọ́n tó fi kú ni. Pẹ́yìn àjọ máa pò tán ni. Tó bá rí màálù kan, á ní kan gbé ẹ lọ gbé kó bẹ̀rù. Ṣé wọ́n yọ kú òǹpò ni? Until tó fi kú, he was a governor, he was the governor of the state. Pẹ̀lú ogbó tó pa fún Fúlàní, kò ní òní kan torí ẹ̀ impeach ẹ̀, because nǹkan tó ń ṣe yẹn ń dùn máwọn governor, ó ń dùn máwọn ọmọ ìlú ẹ̀ nú. Ẹ wo tó ń ṣe fún wa, ata dọ̀ wọ́n gógó, gbogbo nǹkan dọ̀ wọ́n gógó, gbogbo nǹkan tó jẹ́ nǹkan àgbẹ̀ lásìkò yìí, àsìkò òjò, ó yẹ kí nǹkan ìrètí máa jáde. Tá a fẹ́ dóko gbin nǹkan tí Fúlàní ò ní dúnkokò mọ́. A dẹ̀ ń wò wọ́n, ẹ wá ń fọwọ́ ra wọn lórí. Let us dialogue, we want to promote Fulani and others farmers kini, we want them to. Níbo? Kò sí nǹkan tẹ́ lè ṣe. These people will go. Kò sí ní ajá wọn máa padà sídìí èbí ẹ̀ ni, torí pé ìwà tá a hun mọ́ wọn ni. Ẹ wo gba àwọn fídíò tó ti emerge lóríṣiríṣi tá à ń rí, tó máa mú oko, tó máa bẹ́ẹ̀bẹ̀ kúbẹ̀, and they don't care. Ìwọ̀n òsì tó kọ̀ wọ́n. Ẹ bá wo lẹ́yìn meeting tẹ́ ṣe yìí o, àmọ́ àgbẹ̀ ló tún sì máa sunkún o. Ẹ kọ́ sí èmi ìsílẹ̀, sọ pé mo sọ bẹ́ẹ̀, ẹni mo sọ bẹ́ẹ̀ o. Ní òun lẹ́kìtì yín tẹ́lẹ̀ ṣe, ẹ ṣe dialogue pẹ̀lú wọn, ẹ lọ kó èní sílẹ̀. Kódà mo ti ríbi tí wọ́n pe ọ̀gá wọn pátápátá, olórí wọn, sẹ́ríkì wọn, tó pè sáàrin báyìí, táwọn ọlọ́pàá dẹ̀ bá àtàwọn baálẹ̀ Yorùbá tí gbogbo wọn jọ sọ̀rọ̀, tó dẹ̀ jọ ṣe ní tùbínùbí, tó kódà wọn tún jọ mu minerals, wọ́n jọ so mọ́ra wọn. Níjọ́ kejì, Fúlàní ti bẹ̀rẹ̀, wọ́n jókòó àwọn èèyàn lọ rámaràmá ni. Wọ́n wá padà lọ bá baálẹ̀, ṣe báyìí, wọ́n padà lọ bá sẹ́ríkì wọn, ṣé bá ṣe bá yín sọ́tọ̀ ni, ẹ má worry, èló ni owó òkò náà? Àwọn ọmọ mi ó máa san owó yẹn. Èló ni wọ́n sọ́dọ̀ ta? Wọ́n sọ kọ́ bọ̀dọ̀la àbí Fúlàní kọ́ wọ́n ṣe ń gbè lẹ́nu nù. Èèyàn kan ló ń trust wọn, trust them for where? Ọmọ Yorùbá, èyí tí mo fẹ́ sọ fún wa ojú pé orí ẹsẹ̀ wa méjèèjì ní ká sì dúró lé o. Kò sọ̀rọ̀ dialogue inú àwa àti Fúlàní àjọ tán. Àṣà wa, èdè wa, ìṣesí wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni, gbèsè ayé wa yàtọ̀tọ̀ pátá síra wọn. A ò bá wọn ṣe mọ́, they should go away, that is just it. Ọlọ́run ti mú àwọn eléyìí fún wa ná. Then ẹ̀yin tí ẹ bá sì fi sọ́kàn pé ẹ pẹ́pẹ́sẹ́ ẹ àwa ni Yorùbá ni wọ́n gbé, Yorùbá kọ́ náà gbé, àwọn ara wọn lọ́lọ́run mú. Kí n tó máa lọ, ẹ jẹ́ kí n dúpẹ́ púpọ̀ púpọ̀. Á mo dúpẹ́ gan o lọ́wọ́ gbogbo ẹ̀yin fans mi tẹ̀ ń wò mí. Ẹ̀yin lẹ́sẹ̀ rẹ̀ mi lẹ́kún lórí ọ̀rọ̀ màmá Joshua tí omi gbé ọmọ ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá wo fídíò yẹn lánàá, ẹ ti miss. Inú mi dẹ̀ dùn pé n tó ṣẹlẹ̀ sí mi ló ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ tó wo fídíò yẹn. Mo sun ẹkún, ojú mi fẹ́ fọ́ lánàá. Mo ń present yẹn lọ́wọ́, wọ́n play fídíò yẹn, mo ń sunkún. Lẹ́yìn tán tún play ẹ̀ tán tá a ṣe tán, mi ò tún lè control tears mi. Nǹkan méjì ló pa mí lẹ́kún. Woman yẹn single mother ni. Ó ní láti kékeré báyìí ní bàbá wọn ti dà wọ́n lẹ̀, ló ti bá obìnrin míì lọ. Ó ti wá fọkàn sí pé Joshua yẹn mínà ọkùnrin àtàbúrò ẹ̀ wọ́n á sanjọ́ fóun. Bó ṣe ń lo oko àrùn ló ń forí gbálẹ̀, ló ń forí gbá kínní, ló ṣà ń ṣe wàhálà lé wọn lórí. Ó dẹ̀ rè wọ́n láti gba Joshua ti wà lọ́mọ oṣù tí bàbá ẹ̀ ti fi wọ́n lẹ̀. Ó dẹ̀ rè wọ́n tọ́mọ yẹn fi pọ́mọ 13 years. Odò wá gbé ẹ, àgbàrá wá gbé ọmọ yẹn lọ. Kò sọgbọ́n kó má fẹ́ ya wèrè. Mo wá play fídíò yẹn lánàá. Kíní náà kàn sọ sí mi lọ́kàn ni pé woman yìí need help. Ẹ má fi woman yìí lẹ̀ o. Àkọ́kọ́ ló need hospital. Ẹlẹ́ẹ̀kejì ni pé ó nídìí ká mú kúrò ní gbogbo vicinity yẹn pátápátá, ká lọ gbalé fún bòmí. Then ìrànlọ́wọ́ tó fọkàn sí wípé ọmọ òun máa ṣe fóun, òkú a máa ránṣẹ́ sílé ńgbà míì. Bóyá tọmọ yẹn bá dàgbà, bóyá ọmọ yẹn náà máa tún jẹ́ liability fún. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ẹ bá wá ràn mí lọ́wọ́, tẹ́ ẹ jẹ́ ká jọ ṣe ọmọ fún ìyá yẹn ńkọ́, Tẹ́ ẹ jẹ́ kájọ dá lókòwò. Àgbàlá Gabriel máa ń ṣe bẹ́ẹ̀, á kọ́lé fún wọn, á ràn wọ́n lọ́wọ́, á dá business sílẹ̀ fún wọn. Èmi náà fẹ́ ṣe bẹ́ẹ̀ fóbìnrin for the first time. Mo ti ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkan, even kì í ṣe nìkan, but mo ti plan tẹ́lẹ̀ pé kí n tó jọmọ́ ká máa gbowó fún yàn, mi ìfẹ́ ṣe mọ́. But títóbìnrin yóò gbà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe bá mi ràn ya Mary lọ́wọ́ níjọ́ kìíní àná, mọ́tò pa ọkọ ẹ̀, òun náà ò mọbi tó lè lọ mọ́ pẹ̀lú oyún nú. Ẹ̀yin èèyàn dẹ̀ dìde ńgbà yẹn, ẹ bá mi ràn lọ́wọ́. A rí bí almost bóyá bí two point something million lọ́dún náà, 2021 to early 22. Mo dẹ̀ lọ sí Ìbàdàn, ara deep freezer, àgbà ṣọ́ọ̀bù, àsanwó ọdún 2, owó ẹ̀ṣẹ̀ máa expire yí àyè ni, because 23, 24, 2022 to 2023 ọdún kan, 2023 to 2024 ọdún 2, owó yẹn ṣẹ̀ máa expire sí ni. A dẹ̀ bá ṣe ṣọ́ọ̀bù yẹn to taste, gbogbo ntẹ̀dá ń tà tó ń tà ní ṣọ́ọ̀bù ẹ̀ lábárí new, lábára brand new set. Lẹ́yìn tí mọ́tò mi kún, àtúgbà márúwá méjì. Kódà gbogbo ń tààrà tó ra deep freezer, àtúnra generator, gbogbo ń tààrà yẹn pátá, owó òtún tán, ó tún kù 50,000, around over 50,000 ẹ̀ fún a establish ẹ̀. Ó wá fi tinútinú ṣàdúrà fún gbogbo ẹ̀yìn ayé. Irú ẹ̀ tún leléyìí o. Woman ti fọkàn sí pé ọmọ ohun tó mi gbé lọ ló máa sànjọ́ fóun. Mo wá wò pé táwa bá sọ fún pé obìnrin má sunkún mọ́, àwa sọjọ́ fún ẹ ńkọ́? Mo fi àkáǹtì lẹ̀ lánàá pé ẹ jẹ́ ká ran obìnrin yìí lọ́wọ́. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ ìlágbára Ọlọ́run, mo ti rí tó ₦1 million. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, lágbára Ọlọ́run Ọba, mo ti rí tó ₦1 million, torí pé hundred hundred thousand nú ẹ̀ ó ti tó mẹ́ta. Ìpín ẹ̀ ń bá yín sọ̀rọ̀ yìí kan túnṣe wọlé sínsìnsìnsìn láti board infrastructure nísinsìnyìnsìn, ìyẹn tó wọlé, 100,000 lòun náà. 10,000 Ọmọlára Adérí Fàdírẹ́pò, 10,000. Àfọlábí Jimoh, 10,000. 50,000 látọ̀dọ̀ wọ́n kọ̀ọ̀kan Wingtip Flow Limited, 50,000. 30,000 látọ̀dọ̀ Babátúndé Olúwatóyìn, Bolúwatóbi rẹ̀ Olúwató náà kọ̀ọ̀kan. 5,000 látọ̀dọ̀ Ẹ̀dẹ́mà Elizabeth. Tí n bá ní kí n kàlẹ́ àṣọ, Adérẹ̀mí Súrájú Adéwálé, 3,000. 2,000 látọ̀dọ̀ Johnson Ọlábọ̀dé. 100,000 látọ̀dọ̀ ìyẹn ò kò right card payment, wọ́n transfer yẹn ní 100,000. Ọlágbìyàn Abraham, àwọn yẹn owó ọ̀nà méjì náà ṣe sí, ó ṣàjẹ́ 10,000 látọ̀dọ̀ wọn. Azeez Adenike, 10,000. No, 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 mo sọ yẹn ni, mo sọ yẹn jáde ni, mo sọ yẹn ni. Credit Joshua, wọ́n ní mọ́mi Joshua mi ìmọ̀ tó sọ ilé, 2,000. 50,000 láti ọ̀dọ̀ Babalọ́lá Edward Fẹ́mi, 50,000. 20,000 látọ̀dọ̀ Nímọ́tàlá Mojísọ́lá. Uthman Ganiu Àyìnlá, àwọn san 10,000. 20,000 látọ̀dọ̀ Bill Right Card. Eléyìí tap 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 yìí tí ẹ̀ pọ̀, tap tap yìí 15, tap tap 100,000, tap tap 5,000, oríṣiríṣi tap tap pọ̀ gan. Mi ìmọ̀ àwọn tó ń lo tap tap app yẹn o, Tap Tap Send, wọ́n pọ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀ táwọn yẹn náà san ṣá. 100,000 tó wọlé sínsìn, ó ti jẹ́ kí owó yẹn pé 1 million gẹ́rẹ́gẹ́. 900,000 ni mo ti rí tẹ́lẹ̀, but the last 100,000 tó wọlé sínsìn láti ọ̀dọ̀ board infrastructure, owó yẹn pé ₦1 million gẹ́rẹ́gẹ́ sìn, and it is still counting. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí, mo tún fàsìkò yìí bẹ́ẹ̀ yìí tí mo fẹ́ kọ́ lọ́ ràn wá lọ́wọ́ fúnṣẹ́ bí wọ́n bá bá establish yàn sìn ẹ̀ mọ iye tó máa jẹ́ ká gba ṣọ́ọ̀bù fún woman yẹn.
Bẹ́ẹ̀mi náà bá lè kọ́ ṣọ́ọ̀bù fún kémi náà di Àgbàlá Gabriel, ká decide pé ká bá wálẹ̀, ká kọ́lé fún kó máa gbé bẹ̀, pé ń tọ́mọ òdúró ṣe yẹn má rò mọ́, òkú ẹ̀ àṣe fún ẹ. Bá bá wálẹ̀ tá ń bá rówó ìtò wọ bíi 4-5 million ìmú lè ṣe o. Akọ wálẹ̀ kan lábẹ́òkúta ni, àìmọye ibi tá a lè rí lẹ́ra sí. Àkọ́ralẹ̀ kékeré, a lè ralẹ̀ ilẹ̀ gbó bá ṣe Nàìjíríà burú tó yìí, a sì lè rí ilẹ̀ 300, 400,000 rà níbi tẹ́ àwọn èèyàn dẹ̀ wà. Àkànralẹ̀ fún adẹ̀bà kọ́ bó bá ṣe gbà, kódà kó ṣe room and parlour sef, ká bá kọ́ bẹ́ẹ̀ kó máa gbé bẹ́ẹ̀, kó tiẹ̀ lè gbé ìrònú yẹn kú, torí pé ntóbìnrin yẹn fojú winá ló ń ba èmi náà nú jẹ́ fúnra mi pé ah ah, ọkùnrin fi ọmọ lẹ̀ látọmọ oṣù, obìnrin yẹn dẹ̀ tọ́jú àwọn méjèèjì, ẹ̀gbọ́n ẹ̀ àti Joshua yẹn, ó dẹ̀ tọ́jú wọn dọmọ ọdún 13. Ọlọ́run wá gbé bí ti ṣe dé, ọmọ yẹn wá bómi lọ. Woman yẹn wá sọ pé à ṣé wàhálà òun já sásán ni? Ṣó yẹ kó jóun ní irú èlé máa ṣẹlẹ̀ sí ìwọ náà ni? Ẹ àwọn èèyàn máa ní ìwọ Ọlọ́run kò yẹ kó jẹ́ mi. Ẹ Ọlọ́run ò promise wa pé òun ò ní gbàdánwò wa, ṣùgbọ́n sọ pé náà má lè ń sì rí ìyú sí rọ̀ lẹ́yìn ìnira máa ṣèdẹ̀kùn fún yín. Ta ló mọ̀ bóyá nu kọ́mọ yẹn kú, bó ṣe kú yìí ní ìṣòro ìyá yẹn lè tán. Mo sọ́rì láti sọ ẹ̀yin abiyamọ ayé o, ẹ jọ̀ọ́, bóyá mi ìmọ̀ràn yẹn gbé kalẹ̀ ní o. Bó ṣe kú yìí, Ọlọ́run á bá mi san, Ọlọ́run á bá mi rọ́ obìnrin yẹn lójú. Kò nídìí kí n tún ní kán tún play reaction yẹn mọ́, olúwe àtún máa sunkún sí ni. Obìnrin yẹn dẹ̀ ń fa irun mọ́ rẹ̀ lórí báyìí lánàá. Mo ń sọ fáwọn èèyàn, ẹ̀yin tẹ́ ẹ bá wò mí, tẹ́ ẹ wà pẹ̀lú woman, ẹ má fi ilẹ̀ o. Lágbára Ọlọ́run, títí Monday mo fẹ́ kí n lọ kí woman yẹn. Mo ti ń gbá research lágbola lè ba Aláròyé ló gbé fídíò yẹn, so ó yí sì fún mi pa láti get ibi tí woman yẹn wà. Ẹnu kí n kàn pé Faith Adébọ́lá ní ẹ̀sà níbo lẹni yẹn wà, kán dẹ̀ sọ fún mi kí n dẹ̀ wá lọ. Ó bá ní pé owó yẹn wọ 4, 5 million, 6 million, why not? I will just èmi náà kàn lọ ralẹ̀ fún ni. Ah, èmi náà dàgbà la Gabriel nìyẹn, ẹ̀gbọ́n mi dáadáa tó ń ṣe dáadáa fáwọn èèyàn. Ọlọ́run ò ní jẹ́ kí bàjẹ́ kàn ẹ́ láéláé. Yes, anybody tó bá fẹ́ fà ẹ́ wálẹ̀, Ọlọ́run á fà wọn náà wálẹ̀. Yes, dáadáa tó ń ṣe yẹn, èmi náà wò pé irú ẹ̀ ń wù èmi náà. Látara woman yìí, mo fẹ́ ká ra ìdùnnú Ọlọ́run. Gbogbo ẹ̀ tó lọ ń bá tún fún, gbogbo ẹ̀yin tẹ́ ti fún wa, ẹ ṣé. I have seen exactly ₦1 million. Bóyá kó lè dáhùn èèyàn lọ. Ìmí tún ti wọlé o, ìmí tún ti wọlé sísí o. 30,000 kan tún ti wọlé látọ̀dọ̀ Fáwùnmí Justina nísinsìnyí. Owó yẹn ti di 1,030,000 nísinsìnyí. Ṣé a lè gbé kámẹ́rà sí ó rèé o? Ó ti di 1,030,000 nísinsìnyí. Fáwùnmí Justina, àwọn náà ni wọ́n tún send 30,000 wọlé nísinsìnyí. Mo tún ṣe ń sọ̀rọ̀ yìí, bó bá tún ṣe wọlé, màá tún máa update yín lágbára Ọlọ́run. Oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá wò, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ káwa Yorùbá rọra wa lọ́wọ́. Obìnrin yóò tiẹ̀ wù mí ká rẹ̀ lẹ́kún, kọ́ lọ́ má ṣàìrẹ́ gbogbo wa lẹ́kún, kọ́ lọ́ ṣe rọrùn fún wa. Aburú ẹ̀ kò ní tọ́ sí wa lágbára Ọlọ́run. Àwa Yorùbá, yes, ọ̀fọ̀ ó máa máa ṣẹ̀ báyìí nílẹ̀ àwọn Fúlàní ní láìpẹ́ láì jìnnà. Bó ṣe máa máa ṣẹ̀ rèé o lágbára Ọlọ́run. Orí Sunday, orí gbogbo ọmọ Yorùbá, orí wọn á máa mú, orí wa máa mú gbogbo wọn ní lágbára Ọlọ́run.
'Yan uwana Fulani, wannan abun da muke yi tsakani ga Allah ya kai inda ya kai, kuma ba alheri ba ne. Sake dukiyar wani ka je ka riƙe, ka je ka ci, ba alheri ba ne gare mu. Ya kamata kiran da gwamnati ke mamu mu dawo mu bi. Kuma laifuffukan nan da mu Fulani da Hausawa, kowane da laifi da jami'an gwamnati. Ka je ka kama talaka ɗan uwanka, ka kware shi, ka kama wancan ka kware shi, yana gani kuma da hankalin shi, ko da bai da ilimi, ka yi boko, ka yi menene, da hankalin shi fa. Duk wannan abubuwan da kake gani, in ƙarhi ne, yanda jami'an gwamnati suka yi ƙarhin talaka suna cutar su, haka sauran mutane su ma suka koma suna yin wannan abubuwan. Wanda yi ƙarhin wannan, tunda an ga da bindiga ake nunawa a baka tsoro, a shi wani abu, kowa ya je ya ɗauki bindiga ya riƙe, a ce in ya gwada wannan zai kwashe dukiyar wani ya ci. Kuma daji ko dajin nan, abun da ya sanya duk ya gurɓace, an yi an bashi ko in kula. Mutumin da ke cikin daji, shi dai ba wuta ake kai mai ba, shi ba ruwan sha.
Ba makaranta, ba wasu hanyoyi na ƙaruwa wanda zai ce yau ana demokuraɗiyya a Najeriya. In dai Bafillatani ne ƙasar nan, kowane ne baya taɓa cewa yau ana demokuraɗiyya a Najeriya, bai sani ba. Yana can sai dai an ci kayan mutane ya ci. To wani abubuwan da kake gani sakaci ne na hukumomi. Ba ta yiwuwa a ce daji, wai a ce daji kowa bindiga yake riƙe. Kuma akwai hukuma. Daga matakin shugaban ƙasa, gwamna, 'yan majalisu, sarautar gargajiya, sarakuna, kowa akwai shi. A ce talaka ya ɗauki bindiga, talaka ya ɗauki bindiga, suna faɗa, suna kashe juna. A kashe mutum, a toya shi wai, a bashi wai ba abun da za a yi. Daga mai unguwa, magaji, hakimi, DPO, har zuwa ga kwamishinan 'yan sanda, ba wanda zai kula wannan abu. Talaka ya kashe talaka, kamar an kashe kare. Kuma musulmi ne ɗan uwa, ba a ce komi ba. To wannan bala'i shi kaɗai ya ishe mu ƙasar mu ta lalace. Kuma duk muna tokaban da muke musulmi ne. In lokacin sallah ya sallah za ka yi. An kashe ɗan uwanka musulmi, ko an tadda wasu ma masallaci ake tadda su a kashe su. A tadda ka gidanka a kashe ka, a toya ka. In cikin gida aka tadda ka, dattijo bai iya tafiya. Wallahi akwai lokacin da 'yan sa kai, mace tana riƙe da ɗan ɗanta namiji, ya haifi namiji, za a fige shi, a dibe shi ga icce a buge shi. Bai yi shekara 1 ba kan ya fashe, uwar da tana kuka. Ka diba wannan bala'i kuwa. Yanzu duk kabila da ta yi ma wannan har abada kana jin daɗin ta? Ka diba wannan bala'in, wannan ta'addanci. Ko kuma ka je ka tadda mutum gidan shi ka toya mai gida. In ka tadda dattijon da bai iya tafiya ka kashe shi. Ka tadda uwayensu kun kashe su, sauran da aka bari sun watsu sun ruga, ba hukumar da za ta ɗauki mataki. Daga sarautar gargajiya har ga 'yan siyasa, ba wani wanda zai zo ya ɗauki mataki ya ce wannan mutane ga abin da aka yi musu. Kuma ba a kawo jami'in tsaro saboda Bafillata ne. Ba a kawo wani a ce ga jami'in tsaro ku je ku tsare Filanin nan wani abu ya faru. Abun da duk zai same mu sai dai ya same mu. Babu wanda zai kare mu sai Allah. Gidanka kai kaɗai in za a zo, in an zo an kashe ka shi kenan. Har dai 'yan uwanka su yi kuka su gaji, ba wani wanda zai ɗauki mataki. Mutane sun ji wannan ganimar da ake ɗiba, wasu sun yi shekara 100 suna nan wannan wuri. Wani ya yi shekara fiye da shekara 100 yana wannan wurin zanne. An wayi gari wai wasu mutane ta dashi wannan wurin za su. Duk zuriyar da ya yi, duk zuriyar da Allah ya mai da jikoki da 'ya'ya sun bazu sun yawa. Ku diba yawan mutanen gari, sai a je a je tada gari za a yi gaba, wannan mutane duk baje su za a yi su ta su shiga daji. Ba su kowa mutane bala'i ba. Ko dole gwamnati sai ta ɗauki mataki akan wannan abu. Kowa na da laifi cikin wannan al'amari. Yan uwa na Fulani muna da laifi, tunda mu ba wa'anda ke da laifi mai zahi irin mu. Saboda ba mu ban ma yan uwanmu ba. Dajin nan yanda yake zanne, ɗan uwanka Bahillace wanda ka sani ya yi shekara 100, dattijo ne, wai ka shiga gidan ka je ka kashe shi ka kore dukiya. Ina za ka da su? Kun haɗa baki da mutane wanda ba kabila ku ba, kun zo ka ja wani wuri daga wata ƙasa ka zo ka aje, a je a kora ma Bahillace ɗan uwanka shanu. Saboda rashin kishi. Mu haɗu duk mun lalata ƙasa. Saboda haka ba wai ta mu ba, gwamnati a bar ɗora ma gwamnati laifi kaɗai, tana da laifi, ita gwamnati laifinta ko kula ne. Saboda ita aka ɗora ma kowa nauyi ya rataya gare ta da sauran hukumomi duka gaba ɗaya. Ba a baka shugabanci ka je ka koma ofis ka zanna. Ka ba talakawanka. In lokaci ya yi ka ce ina son ganin talakawanka. Suna can suna kashe junansu. Yanzu kila in wurin da kake bi, in ka biyo wurin za ka zo ka tadda mutanen nan gaba ɗaya sun lalace, duk an baje su, wani an kashe shi, wani an ka yi tunane abu mai ban haushi, mai ban tausayi. Gari za a je a shiga a kashe mutane bila adadi. Da dajin da karkarai, wane ne wanda ba ɗan Najeriya ba? Duk mutanen nan da ke faɗa 'yan Najeriya ne. Kowa mai laifi ne ƙasar nan. Duk wanda ka gani ya ce ma ba mai laifi ba ne, kan shi. Duk wanda ke cikin dajin nan babu wani abun da ake mai, yana nan zanne. In ka kora dabba ka kuma a kama ka, sai ka ba da kuɗi. In ka sake ma a riƙe ka, a kai ka wani wuri a saya ka, a ce ma sai ka ba da kaza, ka ga dan ma kidnapping ne aka yi ma. Gobe kana jin daɗin koma? Mai girma gwamna fa ya yi komi. Tunda tunanin da nake kullum ina kwanta, idan muka rasa wannan shugabannin na yanzu, Wallahi tallahi sai mun shiga wani yanayi ba mu san wanda za a ɗora mamu. Zowa mai girma gwamna ya kirkiro sasan shi mu zanna lahiya. Wai amma wasu tsinannu sun koma baya, wai sun ce wai mai girma gwamna ya goya wa Fulani baya. To gidajen da ake kawo wa ake kawo masu? Mu ake kawo masu, ba ku ba. Ba taɓa kawo jirgi ba sai an kai shi gari. A gaya man wani gari ne aka yi farmaki. Duk garuruwan nan ba inda aka kawo jirgi aka ce an kai farmaki, daji ake kai shi. In aka kawo motar yaƙi, daji ake tura su. Su aka taimaka ma saboda ku zanna lafiya. Wallahi tallahi, wallahi tallahi, in aka wayi gari aka ce ba jami'in tsaro, ba gwamnati, an ba mu firi, wallahi wallahi ko da ƙarfi da yaji sai mun ci yaƙin. Mun sani ko mutum ya yadda ya zanna lafiya, to ko kuma duk matsalar da ta faru gare mu shikenan. Mu kuma ba wanda zai yaƙe mu, gwamnati ta yaƙe mu, ba uban da ya ƙarfin gwamnati. Mutum ya bar hidda ya bindiga je ta ya ce na ƙarfin gwamnati, ƙarya yake. Su jami'an tsaro su yi biyayya, ba turo ka za a yi ba a zo a je ka je ka yi tsaro ka ta yi kidnapping. Matsala ne wannan, saboda duk sauran jama'a talaka gare ku suke koyo. Yaro ya je tun yana ɗan ƙarami yana na yana harare kana riƙe da bindiga, ita ake tsoro fa. Tun ka tabbata in ba bindiga, wani ko cewa aka ka je ka shiga gidan wani ka anshe mai wani abu ko ka kama shi, wallahi sai kai gardama. Hanyoyin na wannan abun, bala'o'in na ta wannan hanya suka shigo saboda rashin kuma kula a gwamnati. Aka yi an ko an kula ko yau aka koma dajin nan, wallahi dajin mu nawa ne? A ce ga sarakunan gargajiya, ga 'yan siyasa, 'yan majalisu, duk mutanen da aka ɗora shugabanni, ya kamata karkara da dajin su ko kula da shi. Duk mutumin da ke cikin dajin nan ɗan Najeriya ne kuma ɗan jihar nan ne. A riƙe shi kamar yadda ake riƙe sauran al'umma. Kuma sauran sarakunan Fulani duk a farfaɗo da su, a neme su. Duk abubuwan da ake ba a cewa dajin nan a ce wani bai san abun da wani yake ba, ko ba san inda wani yake ba, babu shi kowa ne. Amma sai a zo a ce wai ai wani ya yi, ba san kowa ne ya yi shi ba, kuma ɗan wannan jihar ne. To saboda haka ba wai a local government ba, local government ɗin nan dukkan shi daji, iyakar dajin mu, ya ka gwamnati ta ɗauki mataki. Ya kamata gwamnati ta ɗauki mataki a kan shi, a ƙirƙiro da wasu abubuwa. Ba wai zowa za mu yi ba mu zama na ɗaya ba a tashi a wani gaje mu tai wasu je su ta kushe abu, wani ya je ta ɓata wani, wani ya je ta ɓata wani. Wannan abun bai mamu. Wannan kwamitin da shugaban ƙaramin hukuma ya kawo, dole wannan ƙananan hukumomi sai an bi an kafa su. Duk wanda ke cikin dajin nan a zaƙulo kowane ne, a gane inda yake, a gane ɗan ɗan wane ne, ina ya hito, wane gari yake.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.